Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò wa tòní. Àwọn playlist wa lélẹ́yìí tá a rí Yorùbá Man Code Kit and then Yorùbá Man Code with GitHub. Playlist wa tó kàn nìyẹn. Lẹ́yìn playlist yẹn, playlist tó kàn ní Yorùbá Man Code Back End. Lẹ́yìn Yorùbá Man Code Back End, playlist tó kàn lẹ́yìn yẹn ni màá gbà wá tó wà lé níyànjú pé ká tó lọ wo Yorùbá Man Code Back End. Tá bá ti kúrò ní Yorùbá Man Code GitHub, ká dúró ní Yorùbá Man Code Artificial Intelligence ká tó lọ sí back end. So ká kọ́kọ́ lọ síbí. So eléyìí làkọ́kọ́, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí ní ẹlẹ́ẹ̀kẹta, then ká wá lọ sí back end ẹlẹ́ẹ̀kẹrin. So eléyìí báyìí ni mo lè pè ní ẹlẹ́ẹ̀karùn-ún. So understanding JavaScript. Nínú playlist eléyìí tí mo gbọ́ lé lórí, mo máa ṣàlàyé eléyìí tó wà wájú mouse mi. Mo máa ṣàlàyé irinṣẹ́ JavaScript àti bá a ti ṣe ń lò, bó ti ṣe jẹ́ sí gbogbo iṣẹ́ tá à ń ṣe. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So òun lélẹ́yìí, playlist náà tún lélẹ́yìí níbí. Ẹ bá rí Yorùbá Man Code Understanding JavaScript. So máa ṣàlàyé èdè JavaScript nínú playlist yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sínú ètò wa tòní. Èdè JavaScript tá à ń bá lọ, òun náà la tún máa tún tẹ̀síwájú nínú ẹ̀. Nínú fídíò tó kọjá, mo kàn yán díẹ̀ nínú èdè yẹn náà ni mo fi tó àwọn ará lé létí. So nínú fídíò tẹ́lẹ̀ yìí, mo máa lọ sí àwọn ibìkan tí máa fi, ó ní àwọn ibìkan tí mo fẹ́ fi hàn àwọn ará ilé ká tún lè kọ́ nǹkan tuntun nínú èdè JavaScript. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Wọ́n ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa bẹ́tò lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé lọ nínú fídíò wa tó kọjá, a lè lo JavaScript láti ṣiṣẹ́ front-end, a dẹ̀ tún lè lò láti ṣiṣẹ́ back-end. Fẹ́yìn tẹ́ ẹ ti ń bá program wa lọ, ẹ mọ̀ pé W3 School mà ti mú yín wá ẹ̀kan àbẹ́ méjì, so bẹ́tẹ̀ tí probably ń rí pẹ̀lú wa. So ohun tó kàn ní wípé ká wò báyìí. Ohun tó kàn ní wípé a máa wá sí orí tutorial nínú W3 School, a lọ sí Learn JavaScript, ibẹ̀ náà láti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n mo kàn tó fẹ́ fi hàn àwọn ará ilé bí mo ṣe débi tí page tí mo wà. So ẹ̀yin tẹ́ bá gbé ìbò, ẹ lè lọ ka bí. So ó ní "My first JavaScript". So click to display date and time. Màmá ṣe nígbà tí mo tó tẹ button, ìgbà yẹn ni date àti time tó jáde. So JavaScript náà fi ṣiṣẹ́ yẹn. Mo tún gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé fún ẹ̀yin ará ilé, JavaScript dàbí okùn náà ni. So iná gbà tí tẹ button báyìí, iná gbanú ẹ̀ kọjá, iná yẹn ló gbé date and time jáde. Àwọn sọ pé ṣé iná lójú àánú ẹ̀ jáde ló gbọ́n kọjá lóòótọ́ ni? Rárá o, code la máa ń pè lọ́dọ̀ tiwa. Mo kàn fi iná ọ̀rọ̀ bí iná NEPA, mo kàn fi ṣàlàyé ọ̀rọ̀ ni. So tá a bá rí níbí báyìí, code tó ń gbé ṣiṣẹ́ ló wà níbí. Ẹ wá ní HTML, ẹ rí pé HTML ní body. Èyí tí a bá ti ń bá program wa lọ, ẹ yẹ kẹ́ ti mọ̀ nípa ilé láti bẹ̀rẹ̀. So HTML ní body, ó dẹ̀ tún máa ní head náà. Ẹ wá sọ pé tẹ́lẹ̀ bá ní head báyìí, ṣé ó máa kó wàhálà lẹ́ni? Kò lè kó wàhálà kankan lẹ́ọ̀ náà ni mo test lójú yẹn. Head tag or head component, head element. So ṣe rí button lélẹ́yìn, button tá a máa gbé sí orí tẹ máa rí tẹ máa ń lọ. So button, wọ́n ti kọ code kan sínú button yẹn, nínú button element yẹn. Tá a bá wá click lórí button sìn, date la gbé jáde. Ẹ wá sọ pé báwo ló ṣe ń gbé date jáde? Ẹ mo lè jẹ́ kó gbé Folú. Tó bá yẹ pé Folúkẹ́ lẹ fẹ́ kó gbé jáde, ó lè gbé Folúkẹ́ náà jáde. Ẹ wá nígbà ah, Folúkẹ́ bíi ti báwo? Ẹ ó ṣeé ṣe. So tá a bá fẹ́ kó gbé Folúkẹ́ jáde, ibi tá a kọ equals to new date sí, mo máa fi open quote síbẹ̀, máa kọ Folúkẹ́ síbẹ̀, Folúkẹ́, ó tán. A dẹ̀ tẹ run lókè ń bí. Tá bá ti click dé, tá bá ti click eléyìí báyìí, Folúkẹ́ ló máa jáde. Ẹ pé Folúkẹ́ ló jáde. Tí wàá sọ pé báwo ni ẹ̀ ṣe ń ṣiṣẹ́, máa ṣàlàyé fún yín. Ṣe rí button nílé ní button ní HTML? Jẹ́ kí n wò bí mo lè sáré ṣe àpèjúwe. So button, ok, èyí tí wàá ti ń bá program wa lọ, ẹ má pé HTML element nìyẹn. So button níbí báyìí, a lè sọ button yẹn lórúkọ Ajánlé Kòkó, click me to receive money. Àwọn èèyàn máa ń like irú button bẹ́ẹ̀ wọ́n yẹn, to receive money. Alright, tí máa tẹ run báyìí, so a gbé "Click me to receive money". Tẹ́ bá click lórí button tẹ́lẹ̀, kò síṣẹ́ tó ń ṣe, button lásán ni àti ìgbéná lé lórí. JavaScript làwọn fi finá sí. So a kọ on click. On click yẹn la fẹ́ fún lágbára ń sìn, a fẹ́ fún níṣẹ́ tó máa ṣe.
Mo lè sọ pé document. Document, wá sọ pé kí ló ń jẹ́ document? Gbogbo nǹkan tó ń show lójú screen lákòókò yẹn. Kó lọ wá element kan wá, get element. Kí ló ń fẹ́ fi wá element yẹn? Mo ní by ID, ID element yẹn ni kó fi wá. Àwa ní kí ni ID element yẹn? Mo lè sọ pé, a lè sọ wípé, jẹ́ kí n sọ pé iṣu ata. Ẹ wá ní iṣu ata kẹ̀, ẹ máa wò. So kó lọ wá element tí ID ẹ̀ jẹ́ iṣu ata wá, kó wá wọnú element yẹn lọ. Dot yẹn mi pé kó wọnú ẹ̀ lọ, torí object the element. So kó wọnú object yẹn lọ. Tó máa sọ pé kí ló ń jẹ́ object? Àpótí tá a kó nǹkan sínú ẹ̀. Kó wọnú àpótí lọ. Nínú àpótí yẹn, kó lọ wá property. So ẹ bá sọ pé kí ló ń jẹ́ property? Omi ìpè tí wọ́n bá gbé páálí, wọ́n máa ń kọ nǹkan sára ẹ̀, Indomie. Tí wọ́n kọ Indomie sí lára, wọ́n lè ya ojú, wọ́n lè sọ pé address company tó ń ṣe Indomie yẹn, wọ́n lè kọ sí lára. So bọ́ àpótí yẹn bẹ́yẹn, property àpótí yẹn ni wípé property àpótí yẹn jẹ́ bí nǹkan tán yà sí lára property ẹ̀ náà nìyẹn. Àwọn nǹkan tó jẹ́ wípé tá a lè fi dá mọ̀, àwọn nǹkan tó so mọ́ là ń pè ní property. So property kan wà nínú every HTML element. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ HTML element? Button by HTML element ní, h2 HTML element ní, body HTML element ní, head HTML element ní. So property kan máa wà nínú paragraph element. Ẹ wá sọ pé bó ni mo ti rí paragraph element? Máa ṣàlàyé fáwọn ará ilé very soon. So tá a bá ti sọ pé inner HTML báyìí, mo lè pè ní omi ẹ̀fọ́. Ẹ wá sọ pé seriously, a lè fomi ẹ̀fọ́ síbẹ̀? Ọ̀ya, so màá copy eléyìí. Tí code tí n bá kọ yẹn tí ò bá correct, kò ní ṣiṣẹ́ o, kò ní ṣiṣẹ́. So ẹ wá sọ pé báwo ni mo ṣe mọ̀ pé kò correct mẹ́rin? Pẹ́ tí mo ti ń ṣe iṣẹ́ yìí náà ló jẹ́ kí n mọ̀ pé kò correct. Ó ti fún mi lámì. So eléyìí, máa sọ pé eléyìí iṣu ata ṣẹ́rí. So mo ní button on click, tí wọ́n bá ti click lórí button, kó wo gbogbo code tá a ti kọ yìí, kó lọ wá element tó ní ID. Ẹ wò, ID náà ló wà níbí báyìí, ID tá à ń pè ní iṣu ata, iṣu ata. Kó ó dàbí àpótí, kó wọnú ẹ̀ lọ. Tó bá ti wọnú ẹ̀ lọ, kò sí nǹkan kan tó wà nínú ẹ̀ báyìí, pé òfò ló wà nínú ẹ̀, inú ẹ̀ lélẹ̀. Kó wọnú ẹ̀ lọ, kó yí nǹkan tó bá wà nínú ẹ̀, ohunkóhun tó bá wà nínú ẹ̀, kó yí padà sí omi ẹ̀fọ́. So tá a bá click lórí run, ṣé nígbà tá a run báyìí, rí pé ẹ̀ rí omi ẹ̀fọ́, torí wípé kò sí nǹkan kan tá a kọ síbi ni ò jẹ́ kẹ́ ẹ rí. Kò sí nǹkan kan. Omi ibi báyìí ló yẹ kí omi ẹ̀fọ́ ti jáde, ṣùgbọ́n ní àkókò ọ̀wọ̀ yìí kò tí ì sí nǹkan kan tó wà nínú ẹ̀. Ṣùgbọ́n tí mo wá click "click me to receive money" báyìí, ẹ rí pé omi ẹ̀fọ́ jáde. Ṣùgbọ́n àwa sọ pé báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ kí n fi hàn yín, ẹ̀yin ará ilé. Omi ẹ̀fọ́ tó dùn. Tó ti máa rọ̀ ní eléyìí báyìí, ṣe rí i pé omi ẹ̀fọ́ tó dùn, mo ní tó rọ̀, omi ẹ̀fọ́ tó dùn jáde. Ẹ rí i pé omi ẹ̀fọ́ tó dùn jáde, omi ẹ̀fọ́ tó dùn jáde. Ṣùgbọ́n mo tẹ run, run pé omi kò load website. Website lélẹ̀ báyìí, ó kàn yẹ pé website pélébé. So ibi wọ́n jẹ́ kó máa show lápá bí àwọn tó gbé website kalẹ̀ náà, ọpọlọ ń gbé ọpọlọ fáwọn náà. So website àti ẹ mọ̀ pé website ti wá bíbáyìí láti máa ń kọ code. Tá a bá ti kọ code tán bí tá a ti save ẹ̀, á lọ sínú Google Chrome, á ṣí. So dípò ká máa lọ sọ́tún, tá a máa padà sókè, lọ síwájú, lọ sẹ́yìn. So tá a bá ti kọ code wà lápá bí, á tètè rí bí website yẹn ṣe máa show lápá bí. So website àkọsápá bí, ẹ rí omi ẹ̀fọ́ tó dùn. Ẹ rí pé omi ẹ̀fọ́ tó dùn ọwọ́ kan ló jáde, torí pé paragraph ni. Ẹ̀yìn tẹ́ bá ti ń bá program wà bọ̀, ẹ mọ̀ pé paragraph lélẹ̀. So omi ẹ̀fọ́ tó dùn yẹn, òun ló tètè yọ. Ṣùgbọ́n tí mo wá click button, omi ẹ̀fọ́ tó dùn yìí á wá yí padà sí kíni? Omi ẹ̀fọ́. Ẹ máa wò ó, omi ẹ̀fọ́, torí àṣẹ tí mo pa ni wípé kó wá gbogbo document, kó wá element tó ní ID tá ń pè ní iṣu ata, get element by ID, open bracket, iṣu ata. Ẹ wá sọ pé dot inner HTML. Bí mo ṣe kọ́ ẹ̀ náà lẹ ṣe gbọ́dọ̀ kọ́ get element by ID. Bí mo ṣe spell ẹ̀ lẹ ṣe gbọ́dọ̀ spell. Capital letter gbọ́dọ̀ ká bá capital letter mú, small letter gbọ́dọ̀ bá small letter mú. Bẹ́ẹ̀ náà ní fẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ní fẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ní fẹ́lẹ̀, ó gbọ́dọ̀ bá mu. Ṣùgbọ́n iṣu ata, ẹ lè máa yí iṣu ata sóhunkóhun tó bá wù yín. So ẹ wá, mo wá ní pé kó wà equals to omi ẹ̀fọ́, pé kó mú ọ̀rọ̀ omi ẹ̀fọ́ yìí, eléyìí tó wà ní pélépélé méjì, kó gbé sínú element tó bá ti rí tó ní ID tá ń pè ní iṣu ata. So omi ẹ̀fọ́ tó dùn ni mo kọ́kọ́ kọ sí. So nígbà tí mo run ní HTML element yẹn, pé ó yọ. Ṣùgbọ́n tí wọ́n bá ti click button, omi ẹ̀fọ́ á jáde. Ẹ wá ní pé tá a bá wá click ẹ̀ lẹ́lẹ́kejì ńkọ́? Omi ẹ̀fọ́ náà láṣì pàpà jáde. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn.
Fẹ́yìn tẹ́ ń bẹ́tò lọ, ẹ rí i pé eléyìí la kọ́ click lẹ́ẹ̀kan. Ẹ wá sọ pé báwo mo ṣe tuntun débí nígbà tí mo click eléyìí lẹ́ẹ̀kan, mo wá síbí, gbogbo nǹkan tá a kọ síbí àti tún parẹ́ bẹ́yẹn, á parẹ́ ni tá a bá ti kúrò níbí. Ẹ sọ pé báwo mo ṣe kúrò níbẹ̀? Mo click lórí close lókè níbí báyìí. Mo ṣe click lórí close, ó lọ kúrò níbẹ̀. So a padà wá sínú bí. So ẹ wá rí i pé ó ní use the menu, ń kọ àwọn òyìnbó kan síbí báyìí tí mi ò ní ṣàlàyé ẹ̀, torí pé using tó jẹ́ pé èdè Yorùbá mo fi ń kọ́ ṣàlàyé fún àwọn aráalé, kò ní ìdí kí n máa ti Gẹ̀ẹ́sì bọ̀. A wá sí JavaScript example. JavaScript example, àfi pé ó pí dandan. So mo click lórí button tá a pè ní JavaScript example yẹn, ó gbé wa wá síbí. Ó ní JavaScript can change HTML content. So lẹ́yìn ìgbà tí website yín bá ti ṣí tán, bí Bísọ́lá Aláṣọ báyìí, bí Bísọ́lá Aláṣọ tí bá ṣe load ẹ̀, tó bá load Bísọ́lá Aláṣọ lórí kọ̀ǹpútà àbí lórí fóònù ẹ̀ àbí lórí iPad ẹ̀, àti Bísọ́lá Aláṣọ bá ti ṣí lórí, tó bá ṣí lórí fóònù àbí lórí iPad àbí lórí kọ̀ǹpútà. So JavaScript, ẹ lè fi JavaScript, ẹ lè fi yí tó ń jáde lójú ẹ̀rọ amóhùnmáwòrán, kẹ́ fi yí padà. So tẹ́ bá wo bíbá yìí báyìí, nígbà tá a load Bísọ́lá Aláṣọ tán, ẹ rí i pé kò gbé aṣọ kankan jáde rárá rárá. Ṣùgbọ́n nígbà tá a bá click lórí button, ìgbà yẹn láṣọ tó máa jáde nísàlẹ̀. Ṣe rí i pé ẹ wá máa dàbí pé, ah, ṣe rí i pé nǹkan tó wà ń bẹ̀ ọ̀tọ̀ ni, ṣùgbọ́n tá a bá fẹ́ yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ tá bá, so JavaScript ní agbára àti máa pa nǹkan dà lẹ́sẹ̀kẹsẹ̀ kó yí sí ohun kan míì. Ọ̀tọ̀ ní kàtà fẹ́ kọ́kọ́ kọ́kọ́ show, ṣùgbọ́n tẹ́ bá click lórí button, ẹ̀hẹ́n, nǹkan míì á ṣẹ̀ wá show. So iṣẹ́ tí JavaScript ń ṣe nìyẹn fún àwa tá à ń gbìyànjú láti mọ iṣẹ́ tó ń ṣe. Tá bá wá síbí, ó ní JavaScript kan ṣe, ó ló lè yí HTML padà, ó lá lè fi yí HTML attribute padà, òótọ́ ló dẹ̀ ń sọ. Ó lá lè fi change CSS style, òótọ́ ni. Ó lá lè fi hide element, bẹ́ẹ̀ ni. Ó lá lè fi show àwọn element tí ó show, bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀ náà ló lè ṣe. So ká tẹ̀síwájú. Tá a bá rí bíbá, ó ní examples explain. So ẹ máa click lórí bí, ká lọ síbẹ̀. Tá a bá wá bẹ̀, so ó lélẹ̀, ó ní mo ti ṣàlàyé ilé ìfáwọn àlè document. Gbogbo nǹkan tí website bá ń show là ń pè ní document. Get element by ID demo. So ṣé ẹ wá wò ó, ẹ máa wo eléyìí, ó ṣàpẹẹrẹ kan fún wa bíbáyìí. Ṣé ẹ rí i pé iná globe yìí kò tàn báyìí? Tí máa ní kó tanná sí iná globe yìí, turn on the light, tí mo tẹ̀ bọ́.
So tí máa click lórí button turn on the light, tí máa click, ẹ̀ rí pé iná náà tàn. JavaScript ló ń ṣiṣẹ́ yẹn, torí pé ìgbà tá a kọ́kọ́ ṣí website, iná yìí ò tàn wá, kò tàn. Ṣùgbọ́n ìgbà tá a tẹ button mọ́lẹ̀, iná tàn. Tí máa ní turn off the light, iná yẹn á pa. JavaScript la fi ń ṣe iṣẹ́ tí JavaScript ń ṣe nìyẹn. Turn on the light, turn off the light, JavaScript ló ń ṣiṣẹ́ fún wa bẹ́ẹ̀ yẹn. Òun yí. So ẹ wá sọ pé ṣé òótọ́ ló ń tàn náà ni? Ṣé ó gbéná NEPA wá sí di ibà tó fi ń tàn ní? Rárá o, ó ń pa fọ́tò dà ní. So tí máa ní turn off the light, ó lè jẹ́ pé fọ́tò tó jẹ́ pé globe tí ò ní nánú láṣìó. Tí máa ti ní turn on the light, á tún ṣo fọ́tò globe tó ní nánú. Ṣùgbọ́n lójú àwa tá à ń tẹ button, á dàbẹ̀ ní wípé iná ń pa, iná ń tàn. Bó ti ṣe jẹ́ nìyẹn. Tí máa ní pé ó ní try it yourself, kẹ́ wo bí code tó tán fi ṣe turn on the light bó ṣe ń ṣiṣẹ́. Òun lélẹ̀ inú HTML code lélẹ̀. Ó ní button turn on the light, ó ní get element by ID my image. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ my image? Òun lélẹ̀, image tag ilé tá fi ń gbé fọ́tò sínú website. Èyí tẹ́ bá ti ń bá program wa bọ̀, ẹ máa pé ó ní element tá fi ń gbé image sínú website. Ó ní kó mú fọ́tò globe bulb, gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe rò náà ṣe ṣe. Ó ní pé kó mú fọ́tò globe tó jẹ́ wípé ó níná tí ò ní nánú, kó gbé sí tá bá ti tẹ turn off the light. Ó ní ṣùgbọ́n tá bá ti tẹ turn on the light, kó gbé fọ́tò globe tó níná nú, kó gbé sí. Ọgbọ́n àgbà náà fi ṣe. So náà lẹ́ wò ó ní document dot get element by id my image. My image náà ló ń show me by id equals to my image. So image lélẹ̀, fọ́tò lélẹ̀ máa jẹ́ ìgbà tí website bá ṣí eléyìí. Ó wá sọ pé kí ló ń jẹ́ dot src? Src náà ń pè ní source. Ó wá sọ pé kí ló ń jẹ́ source? Jẹ́ kí n sáré fi hàn, jẹ́ kí n bí a lè fi hàn ara lé. Tí a bá ṣí folder yìí, tá a lọ sí orí desktop, tá a lọ sórí Bísọ́lá Aláṣọ. So irú fọ́tò tí globe fi ń tàn tó fi ń pa, wọ́n ti gbé sínú folder kan, inú image folder bí báyìí. Wọ́n ti gbé fọ́tò iná tó ń tàn àti fọ́tò iná tó ń pa, wọ́n ti gbé pamọ́ síbí, fọ́tò iná tó ń tàn àti fọ́tò iná tó ń pa. So tán bá tẹ̀yàn bá ti click lórí button, à ń fi JavaScript, wọ́n á fi yí HTML code tá a kọ síbí, wọ́n á fi yí padà. So wọ́n á yí src kúrò ní pick bulb off tí pick bulb on. Ṣe mọ̀ pé fọ́tò fáìlì lélẹ̀, wọ́n á yí fáìlì yẹn padà síra wọn. Àwọn ọmọ dàbẹ̀ ni wípé iná ń tàn, iná ń pa, ṣùgbọ́n rárá o, iná kankan ò tàn, iná kankan ò pa. JavaScript náà fi ń dára fún ẹ̀yin ará ilé. So ohun tó kàn ní wípé tá a bá wá sí ibí báyìí, ṣe é rí? So mo ibi báyìí láti wá wò bí iná ṣe ń tàn ló ṣe ń pa. Ẹ wá sọ wípé ok, ẹ confirm ẹ fún wa pé òótọ́ ni. Tí n bá yí ibi báyìí tán kọ off sí, tí n bá yí sí on, mo kàn fẹ́ fi hàn pé ìṣẹ̀lẹ̀ ẹ̀yin náà lè yí code tán ti kọ síbẹ̀ padà, kẹ́yìn náà dán ti yín wò. So tí n bá yí sí padà sí on, ò ń bọ̀, jẹ́ kí n pa caps lock lórí keyboard mi. Tí n bá yí eléyìí padà sí on, tí n bá tẹ run báyìí, ẹ má wòran o, ẹ má wòran. Tí n bá tẹ turn the light on, àìpó tàn. Tí n bá tún ní turn the light off báyìí, kò ní pamọ́. Ẹ rí pé kò pamọ́. Méjèèjì kankan náà ló ń ṣe, torí pé fọ́tò on ni mo gbé sí button méjèèjì. Ṣùgbọ́n tí n bá ti fẹ́ kó tún pa, tí n bá tún gbé button méjèèjì, kí button méjèèjì pé tí wọ́n bá ti click lórí button, kí image máa show fọ́tò off, off náà ni méjèèjì á máa ṣe. So àwa ènìyàn, bí ẹ̀tàn jẹ ló ṣe fẹ́ bọ́ sí, but kì í ṣẹ̀tàn jẹ. Àwọn kan, àwọn tó ṣe tán gbé àlàyé ìkalẹ̀, wọ́n fi ṣàlàyé ọ̀rọ̀ ni. So tí n bá ní turn on the light báyìí, iná ò tàn mọ́ o. Tí n bá ní turn off the light, iná ò tàn mọ́. Ihun tí code tá a bá kọ bá ti sọ, òun náà ló máa ṣe. So kì í sí pé torí pé ẹ ti kọ turn on the light, wá sọ pé so ibi tí wọ́n kọ turn on the light sí, a lè yí sí turn on the show. Ẹ wò, máa yí padà bí ẹ máa wò bí a ṣe ń àyípadà. So tí n bá tẹ run báyìí, ẹ rí pé ó sọ turn on the show. Tí n bá tẹ turn on the show, mo lè yí bí wọ́n kọ turn on the show sí, mo lè yí padà sí Àkúrẹ́. So ẹ ti rí ibi tí mo ti yí padà sí Àkúrẹ́ bẹ́ẹ̀ yẹn. Eléyìí inú after, lẹ́yìn greater than ni mo kọ Àkúrẹ́ sí, ká tó kan less than. Tí n bá tẹ run báyìí, Àkúrẹ́ la máa yọ nu button. Tá a bá tẹ button báyìí, rí. So wọ́n ṣe bí code ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Àwa kan náà la máa ń kọ́, àwa send ẹ̀ sí orí inú tán pè ní kí ni a máa ń pè é, hosting service, web hosting service. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ web hosting service? So alẹ́ nìkan tí ò kì í paná kọ̀ǹpútà, tó jẹ́ pé gbogbo àlọ́ máa ń tàn sílẹ̀. So a lọ kó code wá sí orí kọ̀ǹpútà tiẹ̀. So òun àwa fún wa ní link website tó jẹ́ pé àwọn èèyàn lè máa lọ sí, kán lè máa rí website wa. So àwa ti kọrú code gbé eléyìí síbẹ̀. So ẹni tó bá lọ sí website wa, eléyìí ló máa show fáwọn. Àwọn ò ní rí code tiwa, eléyìí là show fáwọn. So bí website ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn fún àwa tá a bá yìí tí mọ̀ tẹ́lẹ̀. So tá a bá close lórí ibi báyìí, a tún lè tẹ̀síwájú ká tún máa kọ́ ẹ̀kọ́ sí i. Ó ní JavaScript can change HTML style CSS. So ní ká try it yourself. So try it. So code náà lélẹ̀ Ní ká dánwò fúnra wa. So tá a bá wá síbí báyìí, "Try it yourself", àtúngbé wa wá síbí. Tá a bá ti click lórí button yẹn, máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ o. Tá a bá ti click lórí button yẹn, máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yẹn. "Click me." Ṣé ẹ rí pé ó tóbi sí mọ́? Torí pé a kàn click ẹ̀. Ẹ mọ̀ pé eléyìí kò sọ pé "Click me and this will tóbi sí mọ́" tẹ̀mí kí eléyìí sì tóbi sí mọ́. Ọmọ pé kò sọ bẹ́ẹ̀. "Click me" lásán ló sọ. So kì í ṣe ọ̀rọ̀ tán bá kọ sínú bí ló ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀. So ó tún ní àwọn èdè JavaScript tá a máa sọ, ní àwọn ọ̀rọ̀ tá a máa sọ ní èdè JavaScript láti lè ṣe nǹkan tá a bá fẹ́. So bí button ṣe wà yìí, ó lè wọlé, ó lè kọ́lé, oríṣiríṣi nǹkan ló lè ṣe. Ẹ wá sọ pé lóòótọ́ lóòótọ́, mi ò parọ́ fún yín, torí wípé tá bá ti ń tẹ́ bá kọ sẹ́yìn ẹ̀ ló máa sọ bó ṣe máa ṣe. So ẹ̀kọ́ tá a bá kọ́ mọ òun náà láàmọ̀. Àní Bíbélì ní tọ́ ọmọ rẹ̀ lọ́nà tó yẹ kó lọ, pé tó wá dàgbà kó lè fún ẹ nísìnyí, àbí ṣé bó ṣe sọ nìyẹn ẹ? So nǹkan tá bá ti ní kí button ṣe náà ló máa ṣe. Ẹ wá sọ pé báwo ni button pélébé ṣe fẹ́ kọ́lé? Tó wà níbẹ̀ ni wípé ẹ ti ṣe button yìí síbẹ̀ báyìí, ẹ ti kọ code síbẹ̀ ẹ. So tẹ́nìkan bá ti click lórí button yìí, ẹnìkan tó wà ní New York ó lè receive signal pé ẹni kò ń kọ́lé. Ẹni á dẹ̀ lọ bá àwọn bricklayer, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. So button kan ló kọ́lé, èèyàn ló máa kọ́. Ṣùgbọ́n nígbà tí a bá máa click button, á jẹ́ kí bricklayer mọ̀ ibi tó bá wà pé ọ̀yá ilé iṣẹ́ tí mo send sí ẹ̀ ń sìn, ọ̀yá lọ máa ṣe. So oríṣiríṣi nǹkan lè fi button ṣe, ó pọ̀ lọ́pọ̀ yanturu. Ah, so bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ wá sọ pé báwo ló ṣe jẹ́ 35? Jẹ́ kí n ṣàlàyé fún ẹ̀yin ará ilé bí eléyìí ṣe tóbi sí mọ́. Tá a bá click run báyìí pé kó kàn load code lẹ́ẹ̀kọ̀ọ̀kan lákọ̀ọ́kọ́, ẹ òun lélẹ́yìí, ó ní code yẹn lélẹ́yìí. Tẹ́ bá rí pé body wà bíbáyìí, body wà bíbáyìí, ó ní pé h2, "What can JavaScript do?" Òun ló jáde níbẹ̀ yẹn. Tí máa yí "What can JavaScript do?", h2 means heading, heading ló mean heading. Then p ó means paragraph. Ó ní id paragraph òun eléyìí, nǹkan tá a máa fi ń dá mọ̀ pé paragraph èwo ló ń sọ, demo paragraph. Ó ní JavaScript can change style of any HTML element. Tí máa kọ omi ẹ̀fọ́ sínú bíbá, omi ẹ̀fọ́ máa jáde o. Ẹ wá sọ pé kí ló tó jẹ́ pé omi ẹ̀fọ́ ni mo máa ń sọ? Mo fẹ́ káwa ara lè mọ̀ wípé ohunkóhun tó bá wù á la lè kọ síbẹ̀. Tó ti máa tẹ run báyìí pé omi ẹ̀fọ́ jáde. So wọ́n á ní pé button tó ń ṣò ìtàn kọ "click me" sí, "click me" náà kọ síbí. Ṣùgbọ́n nígbà tí àwọn ìbá wá sórí website wa, kì í ṣe code náà máa rí, eléyìí náà máa rí. So inú button, wọ́n ní type button, ok, pé type of button is button. Ẹ máa sọ pé àyẹn ò méjì mo ṣe bí button ní ó yẹ ká ti mọ. Code ò kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Code, wọ́n bá ṣe bólógùn bá ṣe ní kó sà, kì í ṣe oògùn ni o, ṣùgbọ́n code ni. Wọ́n bá ṣe ní kó ṣe ní kó ṣe ṣe. So wọ́n máa ń fi attribute type button sí button nígbà mìíràn. Oníṣẹ́ tóun náà máa ṣe iṣẹ́ gbogbo ẹ̀. Mo lè sọ pé mo mà tán torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n bọ́ọ̀rọ̀ ṣe pọ̀ nínú ìwé kọ́bọ̀ tó, àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ máa ń yọ owó. Gídẹ̀ ṣe pé iṣẹ́ amúrúju, iṣẹ́ tòótọ́ lélẹ̀. Tẹ́ bá wá sínú on click, on click, òyìnbó sanwó, èèyàn dúdú ń sanwó, everybody ló ń sanwó, báyà tí mo code kọ. So document, ẹ wá sọ pé kí ló ń jẹ́ document? Gbogbo code tá a kọ sí bíbáyìí lápapọ̀ náà ń pè ní document. So document dot, ó ní kó wá get element by id yẹn náà ń pè ní function. So document dàbí àpótí ni. Gbogbo nǹkan tó wà níbàyìí dàbí kó wọ́n kó sínú àpótí. Nínú àpótí yìí tá ń pè ní document, wọnú ẹ̀ lọ, dot get element by id, wá ìkan nínú ẹ̀ wá. Body element ní, h2 element ní, paragraph element ní, button element ní. Wá ìkan nínú ẹ̀ wá tó ní id tá ń pè ní demo. Demo náà ló wà lókè níbí báyìí. Ok, wá ní kó tún wọnú ẹ̀ lọ, kó wọnú element náà lọ. A máa ń wọnú kan dáadáa bí báyìí. Ó ní kó wọnú ẹ̀ lọ. Ó ní demo yẹn, ó ní property kan tá ń pè ní style. Wọ́n ní style, ó mean pé irú akọ, irú máa ṣe kùn kíkùn ẹ̀, kó wọnú kíkùn ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ sọ lélẹ̀, style, orúkọ property yẹn nìyẹn. Èmi kọ́ ni mo kọ́ síbẹ̀, bá àwọn tó àwọn onímọ̀ ìjìnlẹ̀ bá ṣe gbé kalẹ̀ nìyẹn. So dot style, kó wọnú bá ṣe kùn lọ. Ẹ̀ tó bá ti wá wọnú style yẹn tán, kó tún wọnú style yẹn lọ. Àpótí tún ni, kó wọnú àpótí yẹn lọ. Á rí kíní kan bẹ̀ tán pè ní font size. Bó má ṣe kọ́ ẹ̀ náà lẹ́ ṣe gbọ́dọ̀ kọ́ tẹ́yìn náà bá fẹ́ ṣe irú nǹkan báyìí. Wọ́n wá ní pé kó yí font size ẹ̀, kó yí padà, kó fi 35 dípò ohun tó wà nínú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó fi sí. Ó ní nǹkan tó wà nínú font size tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí pé táwọn èèyàn bá ti click button, ẹ pa á láṣẹ kó yí nǹkan tó wà nínú font size yìí sí 35 px. Wọ́n wá ní pé kí ló ń jẹ́ 35 px? 35 pixels. So ẹ mọ̀ pé wọ́n sọ pé bàtà 1, bàtà 3, bàtà 4, bàtà 7, bàtà 8. So eléyìí bàtà 35, 35, bó ṣe yẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí kinní yìí ṣe tóbi tó, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó tóbi sí. So size kékeré pélébé péré ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ wá fẹ́ kó tóbi sí 35, kó tóbi kó di 35. So tí wọ́n wá ti click lórí button báyìí, ẹ rí i pé a wá jẹ́ kí eléyìí Eléyìí, ẹ jẹ́ kí n wo bá nọ́mbà, ẹ jẹ́ kí n wo bá mo lè rí nọ́mbà tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fún yín. So tó bá fẹ́ rí nọ́mbà tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ right click lórí bí, ẹ click lórí inspect. Tó bá ti click lórí inspect, agbẹ́yìn wá sí kíní kan tá ń pè ní dev tools. Ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa lọ, dev tools, irinṣẹ́ àwa tá bá ń kọ code lè. So àwọn tó bá yẹ pé wọn ìkọ code wọn ìwá bí, àwa nìkan la máa ń wá bí. So tẹ́ bá ti click lórí bí, ẹ ti rí PID demo, code tá a kọ lẹ́ẹ̀kan yẹn ló àlà ń wò ń bí. Ó wá ní p, ẹ wá rí o, a fẹ́ lọ wo font size ẹ. Font size, tẹ́ bá wá computed níbí, computed, fẹ́ wò bí a mo lè rí font size. Kò sí font size òun lélẹ́yìí mo ṣe ń wò ó, kò show all. Kí n wò bí a mo lè rí gbogbo ẹ̀ tán. Show all. Font size là ń wá o. Font size, kí ló kọ síbẹ̀ yẹn? 16. Ó faint, but ọ̀nà ilẹ̀ ń wò yẹn, 16 px size tó yẹ kó jẹ́ nìyẹn. So tó bá máa show ẹ̀. So tá bá wá bá close eléyìí, kì í ṣe website là ń close o, dev tools là ń close nísìnyí. Tá bá wá close eléyìí, tá bá padà wá síbí, so bí gbogbo ọ̀rọ̀ tán type bó ṣe tóbi sí is 16 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n code yìí ń sọ pé tán bá ti click lórí button, kó yí 16, kó yí sí 35. So tá bá wá click lórí eléyìí, gbàrà tá bá ṣe click lé lórí, 16 ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó wá yí 16 yẹn sí 35. Ìyẹn ló jẹ́ kí eléyìí kó tóbi bó ṣe tóbi. Àṣírí tó ń bẹ lẹ́yìn ẹ̀ nìyẹn. So JavaScript, àwọn iṣẹ́ bẹ́ẹ̀ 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 báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí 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 náà la máa ń lò wọ́n fún, la máa ń lò fún. So tá a bá padà wá síbí, máa close eléyìí torí example lásán lélẹ́yìí, àpẹẹrẹ pé ká kàn fi kọ́ṣẹ́. So irinṣẹ́ àmà fi eléyìí kọ́ṣẹ́ ni. So àwọn example lóríṣiríṣi ríṣiríṣi lélẹ́yìí. Eléyìí kì ní try it yourself. So ẹ̀yin náà, mo gbà yín níyànjú kẹ́ wá sórí website kẹ́yìn náà kẹ́ wá máa dán nǹkan wò. Tá a bá click lórí eléyìí báyìí, eléyìí máa disappear. Ẹ̀ máa wò ó, ṣẹ́ni pó pòórá? Ìdí tó fi pòórá ni wípé document.getElement by id demo dot style dot display, so wọ́n ní equals to none. Tá a bá ti kọ display equals to none bí eléyìí, bí irú none máa ṣe kọ ní pélépélé méjì, táwọn dẹ̀ kọ bí eléyìí, wọ́n mean wípé a máa yẹ yín bẹ́ẹ̀ bá ṣe ń kọ sí mọ́ torí ìmọ̀ pọ̀. So bá ti kọ pélépélé méjì bí eléyìí, tán kọ none, tán set display tó wọn kàtà máa ń pè ní ẹ̀, wọ́n náà set display to none. You set the value of display to none. Èyí nǹkan tó wà nínú àpótí display padà sí none pé kò. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ display button block ni. Ẹ wá sọ pé báwo ni mo ṣe mọ̀? Ó ti wà lẹ́nu ẹ̀. So display button tẹ́lẹ̀tẹ́lẹ̀ block ni, ṣùgbọ́n o button ni wípé tán bá ti click òun, kí display yí padà sí none. Anything, any DOM element. So ẹ wá sọ pé kí ló ń jẹ́ DOM element? Mo ti DOM element, DOM element lélẹ̀, DOM element lélẹ̀, any DOM element lélẹ̀, any DOM element, DOM element kí DOM element tán bá ti lè yí display ẹ̀, tán yí sí none, kò tó farahàn mọ́ ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán, ó máa pòórá ni. So tí máa so nígbà tá a wá click button yìí, a ní kó wá element tó ní id equals to demo. Ẹ̀rí, id equals to demo, kó wá element náà lọ. Element tó ní id equals to demo lélẹ̀, JavaScript kan HTML element eléyìí, element yìí, kó wá eléyìí lọ, kó wá set, kó wá yí display orí ẹ̀, kó gbé sí none. Tó tá wá ti click lórí button yìí báyìí, eléyìí máa pòórá ni. Ẹ máa wo, ẹ̀rí bó lọ bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbádùn program wa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ subscribe. Mo ń bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́ ẹ subscribe, torí àti máa record program yìí, ó máa ní wàhálà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ro ti gbogbo wàhálà wa, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ subscribe. Tẹ́ bá dẹ̀ ń gbádùn fídíò wa, ẹ jọ̀ọ́ kẹ́ máa click like. Tẹ́ bá ní ìbéèrè, kí ìbéèrè kankan tẹ́ fẹ́ béèrè, ẹ jọ̀ọ́ kẹ́ comment, kẹ́ béèrè ìbéèrè yín. Àwa ń bí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, à gbìyànjú láti dá yín lóhùn. Ẹ ṣé. Èdè JavaScript ṣe é ṣe ìṣirò. Ẹ wá sọ pé ìṣirò, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ṣe nímọ̀ ìjìnlẹ̀ sí àrà tẹ́nìkan lè dá pẹ̀lú èdè JavaScript, ilẹ̀ á kún. Ká wá sí ibi try it yourself. So ibi tá a bá dé lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní pé so tá a bá click lórí try it yourself níbí, tá a click lórí try it yourself. So mo fẹ́ fi nǹkan hàn àwọn ará ilé. Ṣe rí HTML lè báyìí? Jẹ́ kí n wò bí a mo lè kí n má bí a kí n má ṣe ń bí kí n ṣe ní orí Bísọ́lá Aláṣọ fún yín. So èyí tẹ́ bá ti ń bá program wa bọ̀, ẹ máa bí tí Bísọ́lá Aláṣọ wà lórí kọ̀ǹpútà yín. Tó bá yẹ pé mo tètè dé bí báyìí kíákíá, ẹ lè pause kẹ́yìn náà lè ṣìráyè ṣì ti yín bí eléyìí. So tẹ́ bá ti dénú bí, Tẹ̀sí dénú Bísọ́lá Aláṣọ, tẹ́ lọ sí index.html. Mo fẹ́ fi àwọn nǹkan kéékèèké kan fẹ́ fi hàn yín. So JavaScript, ok. So níbí báyìí tí a ti gbé website Bísọ́lá Aláṣọ wa, ká lọ sí orí ẹ̀, website Bísọ́lá Aláṣọ eléyìí. So níbí bí a mo fẹ́ ṣe 2 plus 2 lédè JavaScript fún ẹ̀yà ara lé kẹ́ẹ̀kan lè rí bí yẹn ṣe jẹ́. So tí n bá wá síbí, tí n bá ṣí, tí n bá kọ code báyìí, tí mo kọ script, ok, mo fẹ́ fi JavaScript hàn yín ní bó ṣe script. Ok, so nínú bí tí n bá sọ pé var a equals to 100 and var b equals to 100, tí n bá ní pé var c equals to a plus b. So tí n bá wá sọ wípé document dot get element by irú code tí mo kọ yìí báyìí, ẹ wà okay, get element by id, okay, tí mo ní open bracket heading, ẹ ní sọ pé ẹ̀fọ́, àwọn sọ pé ẹ̀fọ́ yìí ni mo máa ń rò gbogbo wa ẹ̀fọ́, tá a wá sọ pé dot inner HTML, tá a set here equals to letter C. Okay, tẹ bá ti ń bá program wa bọ̀, ẹ máa rí, ẹ ti máa rí lè mẹ́ni, ẹ ti máa rí ní àìmọye ìgbà. Document dot get element by id ẹ̀fọ́ dot inner HTML equals to c. Okay, so mo máa create element kan sókè níbí báyìí, torí wípé element tá a bá fẹ́ lọ wá lọ, ó gbọ́dọ̀ ti wà nínú DOM. So àwa id equals to, kí ni máa set id yẹn fún ara lé? Ẹ̀fọ́ ni tó mọ̀ pé ẹ̀fọ́ ni mo pè get element tó ní id ẹ̀fọ́. So màá close eléyìí. Nínú eléyìí, màá sọ pé mi ní fi nǹkan kan sí. Mo lè sọ wípé ó tán, mi ní fi nǹkan kan sí. Mo kàn lè sọ wípé bí a kì í kàn fi síbí níbí báyìí, màá tó kọ paragraph kan sẹ́yìn bí paragraph mìíràn. So jẹ́ paragraph méjì nínú eléyìí. Màá sọ pé a plus b equals to, àti káwò bí a ṣiṣẹ́. So tá a bá ti dórí bí, tá a bá ti refresh lórí bí, tẹ́rí pé ó sọ pé a plus b equals to, kí ló kọ? 200. Ṣe rí i pé òun ló ṣèṣirò? Ẹ wá sọ pé ṣé báwo ló ṣe ṣe ẹ? Mo fẹ́ rí dájú wípé ẹ̀yin ará ilé pé ẹ rí nǹkan tí mo ṣe, pé ṣe rí i pé mo kọ paragraph síbí. Ṣe rí paragraph nìyẹn, òun ló lè níbí paragraph. Mo ní a plus b equals to. So nǹkan tí n bá ti kọ sínú paragraph, bí mo bá ṣe kọ náà là ṣe show tiẹ̀. Sorry, ẹ mọ̀ pé bí paragraph ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Rí pé a ní nínú paragraph eléyìí tán kọ p, a ní "Welcome to Bisola Aláṣọ website." But nígbà tó wá, so mo tún wá ṣe paragraph míì tí mo fún ní id yẹn, attribute, property, àwọn ẹ̀yà ara paragraph fún id. Mo set value id, mo set ẹ̀ sí ẹ̀fọ́. Ó mìíràn pé nínú àpótí kélébé tó ń pè ní id tó wà lórí paragraph, mo ẹ̀fọ́ ni mo gbé sínú ẹ̀. So mo wá ní pé document dot kó wá element tó ní id, torí eléyìí element ní, eléyìí element ní, eléyìí element ní, kó wá element tí mo sọ pé id equals to ẹ̀fọ́ òun lélẹ́yìí, kó wá jáde. Tó bá ti wá jáde tán, kó wọnú ẹ̀ lọ, dot dot mi pé kó wọnú ẹ̀ lọ, kó wá wá ẹ̀yà ara ẹ̀ kan tó ń pè ní inner HTML ìyẹn nínú bí, kó wá gbé c sínú ẹ̀. Wá ní pé kí ló ń jẹ́ c? C ló wà lókè níbí tán ní pé var c equals to a plus b. Ẹ wá ní báwo nìyẹn ṣe jẹ́? Kí n gbìyànjú láti ṣàlàyé. So tẹ́ bá ti rí script, script náà element ni. Gbogbo nǹkan tá a bá ti kọ sínú bí, gbogbo nǹkan tí n bá ti kọ síbí kì í ṣe HTML o. Ẹ wá ní HTML file ní HTML ó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni. So tí má ti lè kọrú script bí eléyìí tí mo kọ nǹkan sínú ẹ̀, gbogbo nǹkan tí má ti kó sínú nylon bag script yìí, JavaScript ló wà nínú ẹ̀. So tí má ti ṣe báyẹn, mo fẹ́ pèdè dání. Èdè tí mò ń sọ tẹ́lẹ̀ HTML ni, but tí má fẹ́ sọ èdè míì lẹ́sẹ̀kẹsẹ̀, tí má ti lè gbé script bí eléyìí tí mo gbé kalẹ̀ bí eléyìí, mo ti pa èdè dání yẹn. Èdè JavaScript ni mo ń sọ ń sìn. So gbogbo code tí mo kọ sí ìbáyìí wọ̀nyí kì í ṣe HTML mọ́, JavaScript ni wọ́n. So ẹ wá sọ pé kí ni túmọ̀ var? Var means wípé, var túmọ̀ sí wípé variable.
Variable, ṣí àpótí kélébé kan fún mi tó jẹ́ pé ó lè gba ohunkóhun, kó so orúkọ àpótí náà ní lẹ́tà A. Àpótí tá a wí yìí, kó wá gbé nọ́mbà 100, kó bá mi gbé pamọ́ sínú ẹ̀. So ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní assign the value 100 to variable A. So mo máa sọ fún yín, ǹjọ́ tẹ́ bá fẹ́ lọ ṣe interview, tẹ́ fẹ́ lọ gba iṣẹ́ front end developer, ẹ lè mọ bó ṣe máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì. So assign the value 100 to letter A. So eléyìí náà ń pè ní variable assignment. Jẹ́ kí n fún yín variable assignment. Omi pé torí eléyìí, letter A yìí, orúkọ variable yẹn nìyẹn. So a fẹ́ ohunkóhun ló lè jẹ́, ṣùgbọ́n bí mo ṣe kọ́ yìí, mo ní kó ṣí àpótí, kó dẹ̀ gbé nǹkan sínú ẹ̀. So mo assign, mo gbé nǹkan sínú ẹ̀, nǹkan tá a máa ń pè nìyẹn, assignment náà máa ń pè. So but kí n wá ṣe mí, kí n fẹ́ tún fi nǹkan wọ̀nyí tá ń pè ní variable declaration, var d. Tí n bá ti sọ pé equals to anything, tó jẹ́ wípé var d lásán ni mo pè, eléyìí náà máa ń pè ní variable declaration. A declare kọ̀ǹpútà, ṣí àpótí tá à ń pè ní lẹ́tà D, má gbé ohunkóhun sí. Eléyìí kẹ̀, ṣí àpótí tá à ń pè ní lẹ́tà A, gbé nọ́mbà 100 sínú ẹ̀. So ẹ wá sọ pé kí ni mo fẹ́ fi lẹ́tà D yìí ṣe? Jẹ́ kí n fa àwọn ará ilé. So tí máa wá sísàlẹ̀ níbí báyìí, tí máa mi ò ní ìdá tí sọ pé var d mọ́, má kàn sọ pé d equals to c divided by two, àbí c slash two, c divided by two. So tí máa wá sí ibà, tí máa ní pé inner HTML equals to d, tí mo yí sí d, tí n bá save website yìí báyìí bó ṣe wà yìí, tí n bá save ẹ̀, nígbà tí website yẹn bá ń load lọ́wọ́, á ti load HTML wọ̀nyí, script yìí á wá bẹ̀rẹ̀ sí ni máa ṣiṣẹ́, kọ̀ǹpútà máa run ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So var d a rí, var a, gbé 100 sínú a, gbé 100 sínú b. Tó bá ti dénú c, nígbà tó bá create c, ṣí àpótí tá ń pè ní lẹ́tà c, kó o mú un tó wà nínú àpótí lẹ́tà a, kó o rò ó pọ̀ mọ́ nǹkan tó wà nínú àpótí lẹ́tà b. Iye tí answer ẹ̀ bá ti jẹ́, kó o gbé pamọ́ sínú àpótí lẹ́tà c. Mo wá ní d, ẹ rí i pé mi ò kọ var d mọ́. Tẹ́ bá ti declare nǹkan, tẹ́ bá ti sọ pé kí kọ̀ǹpútà ṣí àpótí fún yín, ẹ tún nílò láti sọ fún kọ̀ǹpútà pé lẹ́ẹ̀kejì pé kó tún ṣí àpótí kan náà fún yín. Ẹ kàn máa sọ wípé àpótí d. Ẹ tún ní ìdàtí fi var mọ́. Var mi pé kó ṣí àpótí, ṣùgbọ́n ẹ lè máa lo àpótí yẹn láti tún ṣí, ẹ tún nílò láti tún ṣí. So d equals to c, iye tí o gbé pamọ́ sínú c yẹn, 200, kó divided by two, ó yẹ kó jẹ́ 100, àbí kọ́? So mo wá ní pé 100 yẹn, kó lọ gbé sínú element tó ní id tó ń pè ní ẹ̀fọ́ bí báyìí, kó gbé sáàárín bí. So wá element tó ní id ẹ̀fọ́, kó wọlé sáàárín méjì níbi tí ọ̀rọ̀ ti máa ń jáde yẹn, inner HTML yẹn náà pè láàárín méjì bí, kó wá jẹ́ kí nǹkan tó wà nínú d yẹn kó wọnú bẹ̀ lọ. So tí n bá ti save eléyìí bó ṣe wà yìí, tí mo ẹ gbọ́dọ̀ save ẹ̀, tẹ́ bá save ẹ̀, kò ní farahàn. Save. Tẹ́ bá ti save ẹ̀, tẹ́ minimize, tẹ́ bá ti refresh page yìí báyìí, ẹ rí wípé 100 ló tún jáde. Ẹ mọ̀ pé ìṣirò ẹ̀ mọ́pọ̀ lọ́wọ́ bẹ́yẹn ẹ̀. So JavaScript lè máa dá oríṣiríṣi àwọn àrà bẹ́yẹn. So bí ìyẹn ti ṣe jẹ́ nìyẹn. Ẹ wá sọ wípé variable declaration, variable assignment yìí, gbogbo kíní wọ̀nyí, tó bá pẹ́ tẹ́ ti ń ka W3 School yìí lọ, eléyìí tí mo ti ń fi àwọn nǹkan hàn wáyìí, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Tẹ́ bá pẹ́ yẹn, tẹ́ bá gbé èdè Gẹ̀ẹ́sì, gbogbo ẹ̀ lẹ́ máa bá pàdé ní. So tẹ́ lè lọ máa kà láyà ara yín, kẹ́ máa kọ́ oríṣiríṣi nǹkan. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni mo lè kọ́ ní orí ètò Yorùbá Man Code, torí pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe ń ràn wá lọ́wọ́, ètò àbá lè ṣàlàyé, à ṣàlàyé ẹ̀. Kò ní ju bẹ́ẹ̀ lọ ní orí ètò wa tòní. Ṣùgbọ́n ẹ mọ̀ pé kò sí bí mo ṣe máa ṣètò tí mi ò ní sọ̀rọ̀ Ọlọ́run. So ká tún tẹ̀síwájú.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá àwa ará ilé sọ, ó wá láti inú ìwé Proverb, ìwé òwe 20, Ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹrin. Ẹsẹ̀ kẹta yẹn sọ wípé ẹni tó bá ń yẹra tí ò fẹ́ jà, iyì, àmì iyì ni. Tó máa sọ pé, "Ah, kájà, kájà," ní pé rárá, àmì iyì ni, iyì ni. But òpònú ènìyàn ló máa ń sọ wípé, "Ó yá, jẹ́ ká jà, jẹ́ ká jà." Àwọn tó bá jẹ́ pé wọ́n tó mọ tán níyì, tó jẹ́ pé wọ́n mọ iyì, àwọn yẹn wọ́n máa yẹra fún ìjà ní pé ká má jà jà. Wọ́n ní ẹni tó bá jẹ́ wípé tí ò kì í fẹ́ fọwọ́ rẹ̀ lé nǹkan kan ṣe, tó lazy, tí ò fẹ́ fọwọ́ rẹ̀ lé nǹkan ṣe, tó kọ̀ tí ò ṣiṣẹ́ lásìkò tó yẹ ṣiṣẹ́, tó yẹ kó ṣiṣẹ́, tí ò kọ ebè lásìkò tó yẹ kó kọ ebè, tí ò roko lásìkò tó yẹ kó roko, irú ẹni bẹ́ẹ̀ kò ní róúnjẹ jẹ nígbà tí àsìkò ìkórè bá dé. Torí wọ́n ní bí ẹni tó èèyàn bá gbìn náà ni ó máa ká. So bí ìyẹn ti ṣe, nígbà tó bá, ò ṣá, ẹni tí ò bá gbin ẹ̀fọ́ kò lè ká ẹ̀fọ́, àfi tó bá lọ jí ẹ̀fọ́ lókù, àbí tí àwọn ọ̀rẹ́ rẹ̀ bá fún un lẹ́ẹ̀fọ́ wọn pé kó lọ sóko wọn, kó lọ mú ẹ̀fọ́ lóko tí wọn. So tí èèyàn bá gbìn, òun náà ni ó máa ká. So gbogbo àwọn Bible verse méjì tá a kà ń sìn, ó kíyàn, ó gbìyàn, ó gbà wá níyànjú pé ká yẹra, ká yẹra fún ìjà jíjà. Ká má máa jẹ, you know, ká má máa, gbogbo nǹkan tó bá ti máa kó jà lẹ̀, ká yẹra fún, ká níwà tútù bí Kristi, ká gbé ìwà Jésù, ká gbé wọ̀. Torí Jésù ni àpẹẹrẹ wa. So gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa rò pé ṣé ìwà tí mò ń wù yìí, ǹjẹ́ Jésù á wù irú ìwà tí mò ń wù yìí? Ká máa bi ara wa léèrè. Ṣé Jésù máa wù irú ìwà tí mò ń wù yìí? Ṣé bí mo ṣe ń pariwo tí mò ń jẹsẹ̀ mọ́lẹ̀, ṣé Jésù máa wù irú ìwà báyìí? Wọ́n rán mi, wọ́n rán iṣẹ́ pé kó lọ ṣiṣẹ́, bí ìyá ìyá rán ọmọ iṣẹ́, "Ọmọ mi, sáré bá mi gbé báàgì yẹn wá." Ọmọ ṣáà ro, ṣáà lé, ṣáà ro, ṣáà jókòó, kò fẹ́ fọwọ́ ẹ̀ lé nǹkan kan ṣe. Ṣé Jésù máa wù irú ìwà tó òun wù? Kọ́mọ yẹn náà máa rò pé Jésù á wù irú ìwà tí mò ń wù yìí. Torí Jésù ni ó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo wa. Torí ẹ mọ̀ pé Jésù gbogbo ìgbà tó fi wà nílé ayé kò dẹ́ṣẹ̀. So òun ni Ọlọ́run ní ká máa wò, ká máa wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ló jẹ́ fún wa. So ká máa kọ́gbọ́n ńbẹ̀, ká máa níwà tútù bí Jésù Kristi. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò wa tòní. Ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ń wo Yorùbá Man Code, a mọ iyì yín o, thank you. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún àwọn ọ̀rẹ́ yín. And then Yorùbá Man Code, àwọn ọmọ tó bá ṣẹ̀ ń dàgbà tó jẹ́ pé wọ́n ti wà secondary school tán ti mọ kọ̀ǹpútà lò, kò ní ìdí kan máa lọ sórí Facebook, kán kàn máa scroll, kán máa scroll sókè, kán máa scroll sísàlẹ̀, kán kàn máa click like lórí àwọn nǹkan tó jẹ́ wípé àwọn ọmọ iná, kán wá sórí channel wa, kán wá kọ́ máa ṣe ń kọ code. Torí pé ìgbà tí àwọn ọmọ báyìí báyìí wọ̀nyí tán bá dàgbà, wọ́n lè fi ṣiṣẹ́ ṣe. Torí pé ẹ̀kọ́ code yìí, bí mo ṣe ń wò ó pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kò kí ń kùtà, kò síjọ́ tó dáwọ́lé tó wàá bá ń bẹ̀ tó bá ti mọṣẹ́ dáadáa. Ọlọ́run ló ń gbé ògo fún ọ̀lẹ gbogbo wa. So tó bá ti mọṣẹ́ dáadáa pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àdúrà, kò sí nǹkan kan tí Ọlọ́run ò ṣàìlè ṣe. Tó bá ti mọṣẹ́ dáadáa, tọ́lọ́run dẹ̀ fún ẹ ṣe, wàá ríṣẹ́, wọ́n á dẹ̀ sanwó fún ẹ, aya á jẹ, ọmọ á jẹ, wàá dẹ̀ tún rí gan bù fún yàn. So ẹ jọ̀ọ́, so ẹni táwa lọ́mọ ilé tọmọ kàn lọ sórí Facebook, tó lọ fi data wo Facebook, tó fi ń wo Twitter, kò ní, ẹ má waste data ẹ, wá sí orí Yorùbá Man Code, kó wá kọ́ ẹ̀kọ́ bá ṣe ń kọ code, kó lọ sí orí W3 School. Èmi kọ́ ni mo ní website yìí o, àwọn ti gbé kalẹ̀ ọjọ́ pípẹ́. Àwọn tó dẹ̀ wà ní, àwọn tó wà ní inú iṣẹ́ yìí, wọ́n mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí àwa ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire, àwa ọmọ káàárọ̀, àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká mọ̀ sí, kó má jẹ́ pé àwọn èèbó nìkan ló mọ̀. Mo fẹ́ mú ìmọ̀ ẹ wá sí ilẹ̀ àwa Yorùbá, káwa náà ní ìmọ̀ ẹ̀, káwọn ọmọ wa kọ́ ẹ̀kọ́ code. Ọlọ́run fún wa ní ọpọlọ ní ilẹ̀ Nàìjíríà. So ká kọ́ ẹ̀kọ́ yìí, ká kọ́ káwa náà ibi táwọn òyìnbó ti ń sọ wípé ẹ̀ tí àwa la ṣe kọ̀ǹpútà, káwọn ọmọ tiwa náà lè máa lọ bẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, káwọn náà lè máa sọ pé nǹkan báyìí lèmi náà ṣe ń bẹ̀, nǹkan báyìí lèmi náà ṣe ń bẹ̀, ká lè máa fi gbé orúkọ àwa ọmọ Yorùbá, ká lè máa fi gbé orúkọ wa ga. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wo program wa, Ọlọ́run á máa bless yín o. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò tòní.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.